Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́mà ìlú ẹṣin kì í ṣe é. Kábíyèsí Elégùṣì, iṣẹ́ Olúwa ẹ̀yà ẹ jọ̀wọ́ ẹ má tú wò rárá. Olúwo, iṣẹ́ Olúwa ẹ̀yà o, ẹ jọ̀wọ́ ẹ má tú wò rárá. Àtàjì, àní iṣẹ́ Olúwa ẹ̀yà ẹ jọ̀wọ́ ẹ má tú wò rárá. Ọba Adéwálé Elégùṣì, àkóbàjẹ́ òdòdó. Adébọ́lá, ẹnu lásán lọ́dọ̀ òru. Olúwo, àkóbàjẹ́ òdòdó. Owó ọkọ̀ ṣàlẹ̀. Ọ̀ọ́lẹ̀ ọmọ bí ọmọ, ọ̀ọ́lẹ̀ ọmọ àbíkọ́ ìwọ nílé. Ọ̀ọ́lẹ̀ ọmọ bí ọmọ, ọ̀ọ́lẹ̀ ọmọ àbíkọ́ ìwọ nílé. Kábíyèsí mi Ràṣídì, Àkànbí, kábíyèsí mi Ràṣídì, Àkànbí. Àwọn ọba Adéwálé Elégùṣì, Àkànbí Adéwálé Elégùṣì. Àsùnwọ̀n ti dé, owó ti dé. Ọba dúdú àwòrán. Àsùnwọ̀n ti dé, owó ti dé. Ọba dúdú àwòrán. Ìyẹ̀rú àti ọba ọba máa lọ. Ìyẹ̀rú àti ọba wíyọ̀bà. Èso èké Àṣàbí adé mi. Rẹ̀mí máa wulẹ̀ máa rọra. Ọmọ Bákàrè mi olóríire o. Babaláyé mo kí ẹ rẹ̀ mí ní. Rẹ̀mí rẹ̀mí Bákàrè. Ọmọ tí Bákàrè mi olóríire mi ò ṣe. Wọ́n máa kí ẹ kí ẹ. Ẹgbẹ́ tó ti fún wáyéwáyé o. Wálé mi sára mi. Rẹ̀mí ọmọ Bákàrè, ẹ̀gbọ́n ti ṣẹ́kù ṣẹ́kù àwọn èso. Ẹ̀gbọ́n wálé wálé ní ọmọ bàbá òṣù mi. Rẹ̀mí rẹ̀mí mi Bákàrè o. Ẹ̀gbọ́n pé bọ́yì máa lù, orí mi lánàá tẹ́lẹ̀ mi ní. Rẹ̀mí ọmọ Bákàrè, ayé fẹ́. Rẹ̀mí ọmọ Bákàrè.
Tíjọ́ ń bára wà bọ̀ láti kékeré. Àmì ọkọ̀ àgbàgbà parí ìyá ọlọ́gẹ̀dẹ̀ ọlọ́bàbà jà máa ń fi. Bàbá mi bàríkà ọba máa sùn ó nípa ńlá. Gbogbo yẹn kó àgbo tí o ti ọ̀tọ̀ ti wálewálé. Àmì ọmọ ká sùn ó nípa ńlá. Ọlọ́bàbà gbàgbàríkà òun bàbá jàmá rẹ̀. Ó padà bá parí mi parí ọlọ́gẹ̀dẹ̀. Ọlọ́bàbà mọ̀nísọ́lá. Òkú ìwọ́mọ́. Onísọ́lá bí wọ́n ní Amẹ́ríkà. Ikú ìfọmọ náà lọ́wọ́ ẹ̀. Bàbá ọmọ fọ́ lẹ́yìn. Parí ọlọ́gẹ̀dẹ̀ àjàbá. Ọmọ ká sùn ó nípa ńlá. Àmẹ́jọba ká sùn. Láyé pé nílé náà sùn níjẹ̀bú ayé pé. Èèyàn bá ní èèyàn wálé sáà wálé ọkọ̀ ṣẹ́bí. Èèyàn kan ní ọ̀láríwájú. Àkíwọ̀n láríwájú. Gbogbo yẹn kú àdúgbò ló ti sáà ní wálé wálé. Láti kékeré, èèyàn tèmi ní Ahmed ọmọ Kásùmù, Kásùmù ó nípa ńlá. Òkú ìnáwó ìṣílẹ̀, ilé náà yìí yóò tura. Ọmọ Kásùmù, ọmọ Kásùmù mi. Kásùmù mi, Kásùmù ọmọ àlàbà parí. Ọlọ́bàbà mọ̀ pọ̀ lárí. Bàbá àlùbáríkà, òun bàbá jàmbá. Láyé pé nílé àmì ìjà. Láyé pé nílé. Láyé pé nílé. Olówó cosmetics, òun ṣàlà wá ń tà. Ṣèbó òun ṣàlà wá ń tà. Èèyàn bá sì tẹ̀tẹ̀tẹ̀. Èèyàn dàgbọ́ ní ìrà sáàkì. Brother Montai, ayé kẹ̀kẹ́ báyìí. Brother Montai, brother àtàlẹ́ kẹ̀kẹ́ báyìí. Ọ̀rẹ́ láyé pé ilé. Ẹ̀jẹ̀ ní ọmọ Amẹ́ríkà. Àbẹ́ àtúntì ọmọ Amẹ́ríkà o. Àbẹ̀yìn ní Nàìjíríà ẹ̀ máa tẹ̀sán jáyé o. Orí ẹni tí gbogbo bá ní lẹ́nu. Ìjọrí Ìbàdàn. Tí gbogbo bá ní lẹ́nu. Ìjọrí Ìbàdàn. Àbẹ̀ máa ń torí Ìbàdàn. Àjọkùnmọ̀lá òní ilé. Àbẹ̀ àbẹ̀rẹ̀ ń torí Ìbàdàn. Àjọkùnmọ̀lá òní ilé. Àbádẹ́ ìdájọ́ kò wọ́n.
Kí ebi oyin dàbí. Ọmọdé bá mi kí. Inú ọ̀sẹ̀ tó kọjá, láṣọ ọjọ́ mi, ebi oyin dàbí. Ikú ìjọba náà lọ́wọ́ ẹ̀ àmì o. Ayédèbí wà lọ́tà yìí bàtù. Àyíká tó ọmọ mi. Aláṣẹ kan jáì, gbogbo ní ìpadà, gbogbo ní bá. Àjẹ àwòbá, táìbà, ọmọ bàbá ẹlẹ́kọ̀ọ́ ṣọ́ọ̀rọ̀ káyé. Ayé àwọn òkè sọjọ́. Òye bá mi kí nífẹ̀ẹ́ mi. Àwọn ọmọ náà wọ́n ṣe fún ẹjẹ. Wọ́n ní irun bí bàbá mi ó. Ọmọ lálẹ́ kẹ́ bí àyíká. Ọmọ lálẹ́ kẹ́ bí àyíká. Ọmọ bàbá ẹlẹ́mọ̀, ọmọ bàbá ẹlẹ́mọ̀ sọ. Táyì ọmọ bàbá ẹlẹ́mọ̀, ọmọ bàbá ẹlẹ́mọ̀ sọ. Ayé kòkè sọ́jọ́ mi, táyì ọmọ bàbá ẹlẹ́mọ̀ sọ. Àyíká. Àyíká. Kí ló mú? Orin wa ló mú. Alẹ́ kí ló mú? Ìlú wa ló mú mi òjò. Ọjà kọjá olúwa ẹ̀ wúni. Àwọn ìsìnkú. Àwọn ìsìnkú. Wọ́n kúrò nínú. Òṣàbí Adé, Ayọ̀dé wáyé bí Sàlágbà. Bisola ní kíyẹ, ọmọ mi sin súwìtì Abisola. Ọmọ làṣàbí. Ayé àtúbọ̀ wọlé sáà mi Àṣàbí ẹ̀rẹ́. Àṣàbí Àṣàbí okú lé bàbá ẹ̀ ọmọ tí ìlú ń. Ayé aláṣẹ Western Quarry. Owó lọ́kùnrin aláṣẹ Quarry. Àgbàlọ́tọ̀ ọba lọ́tọ̀ ní èyí ìfọ̀ Adéwálé. Ṣé wọ́n ní sáà ọkọ̀ Àṣàbí? Bisola bẹ́ẹ̀ bí mi ọmọkùnrin sinmi. Àbísọ̀. Ojú kì í kọ́ṣù oṣù mọ́bíbára. Ọmọ Múnísì lòkè gbogbo èrì àyè ṣe wò. Òkè gbogbo, òkè gbogbo. Òkè gbogbo, òkè gbogbo. Ẹni ọmọ wa kọ́ máa ṣe dùn fún wa. Ẹni ọmọ wa kọ́ máa ṣe dùn fún wa lọ́nà bó ṣe irú ẹ̀ á fẹ́ sí. Òkè gbogbo, òkè gbogbo. Ọmọ Múnísì, òkè gbogbo, òkè gbogbo. Òkè gbogbo, òkè gbogbo. Ọmọ wa kọ́ máa ṣe dùn fún wa. Ẹni ọmọ wa kọ́ máa ṣe Àṣàbí Adé. Àṣàbí lórí ìkìlẹ̀. Àṣàbí o. Àyà ti wáyé sáà lọ́dọ̀ ìgbé wọn rẹ̀ Àṣàbí. Báwo lẹ ṣe kẹrẹ pẹ̀lú? Akílẹ̀ Adébọ́lá bàbá ti fẹ́ olúwa àmọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ pẹ̀lẹ́ o. Ẹgbẹ́ ìdúrótì. Ọ̀túnba Adéwálé sàwọn àgbà mi. Àṣàbí àyà Adéwálé. Àwọn olórí bàákà. Àwọn sọ̀fíàtì. Àyà ní máa ṣàkóso. Ọmọ rẹ̀ làṣàbí. Gbogbo wọn ní kí ẹ Àṣàbí. Ẹ mọ̀ pé yẹn business ni lọ́wọ́ kan o. Ẹ máa kọ́wọ́ sẹ́gbẹ̀ẹ́. Kò gbà wọ́n ṣẹ́jú kan mọ́kànlá wọn láti gbà yọ. Tí wọ́n bá ti gba sókè báyìí. Àbọ̀dá Adéwálé ọmọ balógun dandan náà. Sá. Ìwé bàbá wálé, bàbá mi gbọ́lá. Sáńtà náà Adéwálé. Gbogbo ẹ̀yẹ kú ẹ̀dọ́jì. Wálé sáà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.